Ẹni ìkíní, àwọn olùdásílẹ̀. Ẹni ìkejì, àwọn ọmọ aláṣẹ. Ẹni ẹ̀kẹta làwọn tó fi CAC ń ṣòwò, tá fi ń jẹun. Tí ọba sọ òótọ́ lórí ọ̀rọ̀ CAC, àwọn mẹ́ta yẹn, wọ́n ti gbìn wọ́n sórí media. Àwọn ọ̀tá mẹ́ta yẹn, àwọn máa lè mẹ́ta yẹn, àwọn ló máa comment búburú. Tí ẹ bá lọ wo profile wọn, wọ́n monitor gbogbo àwọn ọmọ Ọlọ́run lórí media ni. Èkíní, àwọn olùdásílẹ̀. Èkejì, àwọn ọmọ aláṣẹ. Ẹ̀kẹta, àwọn tó ń fìjọ yẹn jẹun. Tí ẹ bá dẹ̀ wá lọ sórí media lónìí, tí ẹ bá fẹ́ rí ọmọ CAC tó dóyàwó níyàwó, tó kọ ìyàwó, tó fèèyàn sóògùn owó, tó ba ìjọ jẹ́, tó gbé ìdọ̀tí wọ ìjọ Àpọ́sù ti Kristi, tí ẹ bá lọ wò wọ́n, àwọn mẹ́ta yẹn náà ni.
Ẹ̀yin tèmi, eléyìí tún lágbára báyìí o. Bàbá Násìrì tí wàá fọgbà yànga pátápátápátá. Wọ́n ní oríṣiríṣi atrocities ló ń lọ nínú ìjọ CAC. Wọ́n nítorí ẹ̀ làwọn ṣe jáde fún gbogbo àwọn àtúnṣe, káwọn àgbààgbà yìí kán lè ṣe àwọn àtúnṣe. Wọ́n ní nítorí àwọn ọ̀rọ̀ tán tiẹ̀ tí wọ́n ń pa nínú ìjọ CAC, àwọn ò lè stand there lórí àwọn ọ̀rọ̀ oríṣiríṣi pé àwọn aráàta, kí lẹ fẹ́ káràtà máa sọ lórí àwọn irọ́ yìí. Bàbá yìí tí wàá ṣe àlàyé lórí àwọn oríṣiríṣi àwọn olórí CAC tí wọn kì í mú ìyàwó wọn jáde, tó ń tọ́jú ìyàwó wọn pamọ́ sílé. A lè sọ bóyá torí ìdí èyí ni Olúwa lọ́ṣùgbọ́n ṣe gbéyàwó ẹ̀ pamọ́. Wọ́n sọ pé bàbá Táíwò Òjó, gbogbo ibi tán bá lọ ni wọ́n mú ìyàwó wọn lọ. Wọ́n ní ìyàwó wọn gan ó ń bu iyì kún wọn. Wọ́n ní ṣùgbọ́n bàbá Ẹ̀sìkáyà, ibi tó bá ń lọ, wọn kì í mú ìyàwó wọn lọ. Wọ́n nítorí kí wọ́n má bàa fara gbọ́fà. Ẹjọ́, irú ọfà wo ni? Wọ́n ní but àwọn ìjọ tí ìyàwó àwọn ẹlòmíì dálẹ̀, àwọn ń lọ sí ibẹ̀. So kí ni ká ti pẹ̀lú eléyìí? Bàbá yìí tú àwọn àṣírí rẹpẹtẹ o. Ẹ jọ̀ọ́, ẹ wá popcorn yẹn fìdílé nǹkan, ẹ fi nǹkan lédìí. Please don't forget to subscribe, like and share this CrossBlog X TV. Ẹ jẹ́ ká gbọ́ àwọn àlàyé yìí lẹ́kùnrẹ́rẹ́. Wìrìwìrì ọ̀ jáde o lẹ́nu bàbá Nasiri Israel. Ẹ jẹ́ ká gbọ́ àwọn àlàyé yìí lẹ́kùnrẹ́rẹ́.
Mo dẹ̀ fẹ́ sọ kankan tí mo rí sí 70 years yẹn. Síwájú, gbogbo message wà fún gbogbo ọmọ ìjọ Àpọ́sù ti Kristi kárí ayé. Mo bẹ̀ gbogbo ẹ̀yin àyànfẹ́ tí ẹ jẹ́ ọmọ ìjọ Àpọ́sù ti Kristi, tí ẹ dẹ̀ tún jẹ́ ọmọ Ọlọ́run pọ́nbélé, kí ẹ bá mi pín message yìí fún gbogbo ìjọ Àpọ́sù ti Kristi, kí wọ́n lè pe àkíyèsí mi àwọn ibi tí mo bá ti kùn díẹ̀ sí. Mo kà fẹ́ pe àkíyèsí àwọn náà sí kankan. One, kí n tó tẹ̀síwájú ọ̀rọ̀ mi. Ohun àkọ́kọ́ rèé, pípe àkíyèsí àwọn bàbá bàbá, pípe àkíyèsí àwọn bàbá bàbá, pípe àkíyèsí àwọn bàbá bàbá sí àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí. One, kì í ṣe pé bóyá a pe àkíyèsí wọn kí wọ́n ṣe àtúnṣe rárá o. Two, kì í pé a pe àkíyèsí wọn sí nǹkan tá a fẹ́ sọ yìí kí wọ́n bóyá ká fi ṣèdájọ́ wọn rárá o. Number three, kì í pé a pe àkíyèsí wọn pé bóyá kí wọ́n má tẹ̀síwájú ohunkóhun tí wọ́n bá ń ṣe, torí àwa gbàgbọ́ wípé Ọlọ́run nìkan ló lè yí èèyàn padà, kì í ṣe àwa ẹ̀dá ènìyàn. That is number one. Number two, kí n tó tẹ̀síwájú lórí àìsàn mẹ́ta ìjọ Àpọ́sù ti Kristi àti ọ̀tá mẹ́ta tí ìjọ Àpọ́sù ti Kristi ní. One, kí ni Ọmọ Ọlọ́run méjì ló wà nínú ìjọ Àpọ́sù ti Kristi. Ọmọ Ọlọ́run àkọ́kọ́, àwọn ọmọ Ọlọ́run ṣàdúrà kí n ṣàmì kí n máa lọ. Àwọn ọmọ Ọlọ́run èkejì, òun ni ọmọ Ọlọ́run bí nǹkan ṣe ń lọ yìí, ó mà kùn díẹ̀. Sórí àwọn ọmọ Ọlọ́run ṣàdúrà kí n ṣàmì nínú ṣọ́ọ̀ṣì níjọ Àpọ́sù ti Kristi, wọ́n mọ òtítọ́, ṣùgbọ́n wọ́n kàwó pé bí a bá sọ òótọ́, wọn ò kúkú ní gbọ́, bí a dẹ̀ sọ́tọ̀, wọn ò ní gbọ́, ẹja fi wọ́n lẹ̀ ibi tí wọ́n bá lè bá dé. Bọ́tà àwọn ọmọ Ọlọ́run kankan tó ń jáde láti máa sọ̀rọ̀ kọ̀wé sí wọn, ìyẹn làwọn ọmọ Ọlọ́run bí a ṣe ń bá lọ yìí, a kò òpin ọmọ lè ṣeé ṣe kó má lọ bọlá fún orúkọ Olúwa. Àwọn ọmọ Ọlọ́run yẹn, àwa la lógun, àwa lọ̀tá, àwa ni àwọn èèyàn máa ń comment búburú sí lórí media. Ṣùgbọ́n àdúrà tiwa ni pé àti àwa àti àwọn àtàwọn bàbá wa àti ìjọ Àpọ́sù ti Kristi, lábẹ́ bó ti wù ó rí, ẹni tó ní ayé àtọ̀run yóò gba ọkàn wa, yóò gba ìjọ yẹn, yóò dẹ̀ mú wa rí àánú dé ilé ayérayé. That is my number one point. Ẹ jẹ́ kí n wá sọ àìsàn mẹ́ta ìjọ Àpọ́sù ti Kristi àti ọ̀tá mẹ́ta ìjọ Àpọ́sù ti Kristi. Number one, àìsàn àkọ́kọ́ tí ìjọ Àpọ́sù ti Kristi ìjọ mi ní, òun ni lack of word of God. Àìsàn má ní ọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ Àpọ́sù ti Kristi, ọ̀rọ̀ Ọlọ́run ò sí nínú ìjọ wa. Lóòótọ́ ni wọ́n kọ́ Sunday school, wọ́n ṣe, but kí ni ìdí kí ẹ lè gbàgbọ́ bóyá irọ́ ni mo pa? Ìjọ Àpọ́sù ti Kristi a ní ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni ìdí tá a fi lọ́rọ̀ Ọlọ́run? Tí ìjọ Àpọ́sù ti Kristi bá bẹ̀rẹ̀ program, tá a bá bẹ̀rẹ̀ program ní aago 10 alẹ́, for example, bí ìsọ̀run, títí di aago 6 àárọ̀ àbí aago 5 àárọ̀, wọ́n lè fún president wa tó jẹ́ olórí wa, wọ́n á ti kọ́ sínú ìwé, wọ́n á ní á lo ìṣẹ́jú bíi 30 or 40 pátápátá, bí wọ́n ní 45 ni wọ́n á fún president wa àbí regional superintendent wa àbí olórí wa pátápátá tó bá wà ń bẹ̀. Wọ́n á ní ọ̀rọ̀ Ọlọ́run tó ń fún 30 minutes or 40 minutes. Wọ́n lè wá fún oní tíátà, akọrin ní 40 minutes. Wọ́n lè wá fún oní wòlíì tó wà ń bẹ̀ tó fẹ́ sì sọjí gangan, wọ́n lè wá fún yẹn ní 2.5 hour. Ibẹ̀ ni yóò ti rẹjọ́, yóò ti ṣe gbogbo rẹ̀, yóò ti pàtàn. Ní 40 minutes àbí 45 minutes tí wọ́n fún olórí wa láti wà sọ̀rọ̀ Ọlọ́run yẹn, níbẹ̀ ni interpreter á ti gba 15 minutes out of the 45 minutes, á kù 30 minutes. Principle ìjọ Apostle ti Kristi, principle wa ni wípé bí a bá pe Bíbélì, ẹnìkan ni yóò dìde dúró tí yóò kà fún wa. So ẹni tó fẹ́ ka Bíbélì fún wa, ìyẹn ó lè lo 3 minutes to 5 minutes, bóyá Bíbélì mẹ́ta bí mẹ́rin, ó kún 25 minutes. Nínú 25 minutes yẹn, ẹni tó fẹ́ wàásù gẹ́gẹ́ bí doctrine wa àbí principle wa, ó máa ń fi ìtàn àbí ìrírí sínú ìwàásù. Ìtàn bí ìrírí yẹn ó lè jẹ́ 5 minutes, ó kù 20 minutes tá a fẹ́ fi gbọ́rọ̀ Ọlọ́run. Nínú 25 minutes yẹn, nínú 20 minutes tó kù yẹn, bí àwọn bàbá wa bá dìde tán bá minister lọ́wọ́, láàárín ìṣẹ́jú yẹn nínú congregation, 85, 70% wa á ti sùn lọ. Ó dìgbà tán bá tó gbọ́ ìró àdúrà. Nínú 30% tó kù yẹn, 20% ni yóò mú Bíbélì dání, 10% ò ní mú, gbogbo 80% ò ní mú Bíbélì dání. Àdúrà ni wọ́n fẹ́ wá gbà.
Nínú 30% tó kù yẹn, 20% ló ṣeéṣe kó mú Bíbélì wọn dání. 10% níbẹ̀ kò, 20% níbẹ̀ á mú Bíbélì àti jotter. 10% nìkan ṣoṣo ló máa mú Bíbélì àti jotter. 20% á kà mú Bíbélì nìkan, kò ní sí jotter ń bẹ̀. This is area we lack of the word of God. Ẹ wá wo 40% tí olórí wa fi message àti tí wọ́n fi sùn, ó ṣeé ṣe message ẹ̀ kó má ju 10 minutes tó fi bá wa sọ̀rọ̀. Nínú gbogbo message yẹn, àwọn èèyàn tó bá ti wá kan ní àwọn wo, this is area tí mo fi torí ẹlòmíì nígbà tó wọ́n ní ìbẹ̀rẹ̀ á ní ha lọ́rùn. Even ní Sunday service wa, 30 minutes yẹn yóò yọ ìrírí gbogbo interpreter tiẹ̀ láàrin 30 minutes or 35 tó fẹ́ minister yẹn. Ní Sunday service wa, 75% èèyàn ti sùn lọ ní church. Ọ̀sán ló máa lọ máa jí wọn pẹ́ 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 pẹ́, wọ́n ti sùn lọ. This is areas of lack. Àìsàn àkọ́kọ́ tí a ní nìyẹn. How can we heal our land? Ìyẹn níjọ wa. Bí mo bá dẹ̀ parọ́, Ọlọ́run ìjọ yẹn máa ṣèdájọ́ mi ní tí mo sọ yìí. That is number one níbi ọ̀rọ̀ Ọlọ́run. Number two níbi ọ̀rọ̀ Ọlọ́run tá a dẹ̀ wí yìí, níwọ̀n ìṣẹ́jú yìí, ha, ọ̀pọ̀lọpọ̀ tó wà ní church nínú ìjọ Àpọ́sù ti Kristi, ẹ lè rí jotter lọ́wọ́ wọn. 80% wa ò ní gbé Bíbélì dání, especially nígbà tí fóònù wà yìí. 10% ló máa mú jotter, wọn ẹ̀ kọ̀ọ̀kan lẹ̀ rárá. CAC ìjọ mi lè kọ àdúrà lẹ̀, but wọ́n ẹ̀ kọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ until you hammer them. Ìyẹn àìsàn àkọ́kọ́. Tí n bá dẹ̀ parọ́, májẹ̀mú ìjọ yẹn ó máa dá mi lẹ́jọ́ níwájú ọba ọba. Ìyẹn àìsàn àkọ́kọ́. Àìsàn ìkejì nínú ìjọ Àpọ́sù ti Kristi, àìsàn ìkejì nínú ìjọ Àpọ́sù ti Kristi, ó ní àìsàn giving. Giving, àìsàn giving. CAC a ní ẹ̀mí voluntary giving. 90%. That is why a gbàgbọ́ nínú àdúrà nìkan, a gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run púpọ̀, a lè gbàgbọ́ nínú giving. 90% wá nínú ìjọ Àpọ́sù ti Kristi a ní ẹ̀mí giving, but a lè gbàdúrà látàárọ̀ di alẹ́. That is why ìgbà tá a ti ní ẹ̀mí ìfífúnni voluntarily, èṣù wá gbé àwọn ẹ̀mí òkùnkùn, ó wá gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run òkùnkùn. Kàkà kí wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa, wọ́n wá lù wá ní igi. Ẹ̀yin èèyàn 10 tẹ̀lé mú 1 million lẹ̀, ẹ̀yin èèyàn 50 tẹ̀lé mú 500 lẹ̀. Tó bá ti di bí àdúrà, ọmọ sí gbogbo àwa ọmọ sí èsì máa sáwá sí. Tó bá ti di bí pé a fẹ́ ṣe giving, ẹ̀ kárí gbogbo ẹni tó wà níwájú ọ̀tà tó pọ̀, gbogbo àkàbà bẹ̀ sí fẹ̀yìn rìn lọ, kú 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 kú, wọ́n máa fẹ̀yìn rìn lọ, wọ́n fẹ́ lọ jókòó nìyẹn. Ó ti di bí owó nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ronú gbogbo seminar tá a lọ ṣe, kí ni àyípadà gan? This is number two, àìsàn giving. Eléyìí wá mú kí àwọn wòlíì ìjọ Àpọ́sù ti Kristi, ọ̀pọ̀lọpọ̀ wọn, 90% wọ́n dolè, wọ́n di jìbìtì. A máa lu àwọn èèyàn nígi. Ẹ̀yin tí ẹ ṣàbíyamọ tẹ́lẹ̀ mú 1,000 ṣe ti ọmọ yín. Èmi náà bá wọn ṣeré o, ń bá wọn ṣeré o. Abẹ́ ìsọjí ní Sunday, àgbà general offering ní Sunday yẹn. Monday, à ṣe bẹ́ẹ̀ tó fẹ́ gbọ́ rẹ, àfihàn ńlá ńlá pé àwọn èèyàn wa. Tó bá di Tuesday, àgbà nọ́mọ rẹ. Tó bá di Wednesday, àwa pe bàbá ńlá owó. Tó bá di Thursday, àgbọ̀ rẹ, àgbà gbogbo owó tá a pè.
Tó bá di Saturday, àṣẹ wàá gba kódékódé. Mo bá wọn ṣeré o, ṣùgbọ́n ọ̀nà sí ọ̀run àpáẹ̀dì ni. That is another second sickness wa. Tí n bá dẹ̀ parọ́, a lè lọ gbé májẹ̀mú wà nínú ìjọ yìí tó lè ṣèdájọ́. This is areas. Number three, àìsàn ìjọ Àpọ́sù ti Kristi. Number three, àìsàn ìjọ Àpọ́sù ti Kristi. Number three, àìsàn ìjọ Àpọ́sù ti Kristi, òun ni areas of irọ́ pípa. Ìjọ wa máa ń pa irọ́. CAC ṣọ́ọ̀ṣì wa, àwọn olórí wa máa ń pa irọ́ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. For example, nísìnyí, mo mọ̀ pé wọ́n á attack mi lórí eléyìí o. Ẹ wo aṣọ tó wà lọ́rùn mi, 2016 láti ṣe, tí CAC sọ pé 100 years centenary, 100 years aṣọ wa lélẹ̀. Nígbà tí bàbá wa sọ Ládélé máa minister láìpẹ́ yìí, ó ní, "I remember in 1980 when we do CAC at 50." Àti èyí tá a ṣe tẹ́lẹ̀ àti èyí tí bàbá Ọládélé ṣe, gbogbo ẹ̀ dẹ̀ wà lórí media. Ṣé kí ni àwọn ayé máa máa sọ when a ṣe CAC at 50 ní 80s, a dẹ̀ ṣe CAC at 100 ní 2016? Káàtì ẹ wá wo message méjèèjì yẹn lórí media, kí lẹ fẹ́ kí ayé ó máa sọ nípa wa? Àìsàn irọ́. Ẹlòmíì á pa ìtàn Babalọlá bíi pé ojú ẹ̀ ni wọ́n bí. Ẹlòmíì á pa ìtàn onírú ìtàn là ń gbọ́ nínú CAC ní ìsinyìí. Irọ́, irọ́, 90% àwọn ìtàn yẹn, irọ́ gbáà, torí tá a pè ní ìtàn, bí ẹni tó pọ̀ bá fi kún, ayọ̀ díẹ̀ kúrò ńbẹ̀. Báwo la ti fẹ́ heal nínú ìtàn irọ́? Àìsàn kẹrin tí wọ́n fi kún ní àìsàn ìgbéyàwó. In areas of our marriage, we sick totally. A ṣe àìsàn ní ìsín báyìí tí àwọn bàbá ìskáyà, àwọn bàbá àbá fi ń ṣe tẹ́lẹ̀, wọ́n ní ìyàwó wa fẹ́ gbọ́ fà torí tá torí ẹ̀ ń gbé ìyàwó pa, especially àwọn wòlíì. Wọ́n ní ìyàwó wọn kó má bàa gbọ́ fà ní wọ́n ẹ̀sẹ̀ fi hàn àwọn ń ṣe báyìí, wọn ò ṣe tìyàwó wọn. Now, ìyàwó tá ló fẹ́ máa gbọ́ fà yẹn, ọjọ́ tí bàbá wa fún sọ Àkàndé ti ń gbé ìyàwó ẹ̀ kiri, ìyàwó ọ̀gbọ́fà o. Àwọn bàbá Fẹ́mi Dáìró, Fẹ́mi Dáìró, àánú yanjú ẹ̀, ìyàwó wọn gbọ́fà o. Àwọn bàbá Ọlọ́gbọ́n yọ, ìyàwó wọn gbọ́fà o. Ẹ wo bàbá Táíwò Òjó ní tó fi sínú gbogbo àwọn bàbá Ẹ̀sìkáyà ní sí gbogbo ibi ní Táíwò Òjó mú ìyàwó rẹ̀ lọ. Ẹ̀sìkáyà mú ìyàwó rẹ̀ travel rí o. Wọ́n lọ US láìpẹ́ yìí. Bàbá Ẹ̀sọ́ Ládélé dúró pẹ̀lú ìyàwó Ẹ̀sìkáyà nìkan ló dúró, ìyàwó tiẹ̀ wà lé, ó fi hàn gbé dúró pé kó má bàa gbọ́fà. Ní ìsín, gbogbo ibi tí Táíwò Òjó bá lọ lágbàáyé, ìyàwó rẹ̀ dúró tì, ìyàwó rẹ̀ náà kàn appreciate. Kí ló dé tí ìyàwó Táíwò Òjó kò gbọ́fà? Àwọn bàbá tó tẹ̀sán pé ìyàwó wọn gbọ́fà, wọ́n lọ ṣọ́ọ̀ṣì táwọn obìnrin tó dálẹ̀, tí ìyàwó níyàwó dálẹ̀, táwọn náà lọ minister ń bẹ̀. This is the issue. Ní ìsín, areas of wife are disrespect ẹ̀, àìsàn bẹ̀. Yìí tí gbogbo àwọn olórí wa ní CAC máa sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ àtòbìnrin àtọkùnrin, wọ́n ní kì í sàwọn àtìyàwó wọn lọ́lọ́run jọ pé òmí ní kì í sàwọn àtọkọ wọn lọ́lọ́run jọ pé. Ṣùgbọ́n nígbà tá Abrahamu kúrò ńlé, òun àtìyàwó ẹ̀ ló jọ kúrò ńlé. Ìgbà táṣìkì ń lọ, ẹnìkan tẹ̀ sọ láìpẹ́ yìí, ó ní mo kiss ìyàwó mi lórí media, mo wá ní kó lọ wo Genesis 26 verses 8. Ìta gbangba ní Isaac àti Rebecca ti ń kiss ara kó tó di pé Amẹ́lẹ́kì rí wọn ló kọ́ sí ẹ̀. This is the issue we have.
Wọ́n mú ìyàwó, wọ́n lo ìyàwó, wọ́n pàràwọ̀ ìyàwó sínú ayé. Wọ́n wá ń gbé ẹ̀tàn irọ́ wọ́n ń pa láti dẹ́rùn ba ìyàwó. Àìsàn ẹ̀kẹrin nìyẹn o. Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o. Ìyẹn àìsàn ìjọ Àpọ́sù ti Kristi. How can we heal our land? Àìsàn mẹ́rin nìyẹn. Irọ́. Ní ìsín, ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n sọ pé Babalọ́lá lówó, àwọn bàbá lọ́lọ́gbọ́ bàbá bàbá lówó. Àwọn bàbá ìgbà àtijọ́ wọn ò lówó. Ọrọ̀ wọn ọ̀run ni wọ́n kọ́lé ọ̀run ìbùkún wọn sí. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ìyẹn ní ti àìsàn mẹ́ta ìjọ Àpọ́sù ti Kristi. Eléyìí ọ̀tá mẹ́ta tí ìjọ Àpọ́sù ti Kristi ní, ọ̀ọ́kẹ́ sọ pé ìdí mẹ́ta tí ìjà ìjọ Àpọ́sù ò lè fi, ìjọ CAC ò lè fi parí. Àwọn kan tí mo dẹ̀ sọ, tí mo fẹ́ sọ yìí, máa round up ẹ̀ very soon. Ìdí mẹ́ta tí ìjà CAC ò lè fi parí pátá, tí ò lè fi parí ni mo fẹ́ sọ yìí. Number one, ọ̀tá mẹ́ta tí ìjọ CAC ní. Ọ̀tá àkọ́kọ́ òun ni àwa olùdásílẹ̀. Mi ò yọra mi o, olùdásílẹ̀ náà ni mi o. Ọ̀tá àkọ́kọ́ tí ìjọ CAC ní nìyẹn, àwọn làwa olùdásílẹ̀. Ọ̀tá ìkejì tí CAC ní òun ni àwọn ọmọ aláṣẹ. Ọ̀tá ìkejì tí CAC ní ni àwọn ọmọ aláṣẹ. Èmi náà ti fìgbà kan jẹ́ ọmọ aláṣẹ rí o. Àwọn wo lọmọ aláṣẹ? Àwọn tó jẹ́ wípé àwọn yẹn gan ni wàá rí lórí media tó máa comment èébú sí mi nísìn. Àwọn tó jẹ́ wípé ohun táwọn lórí ṣe, kàkà kí wọ́n gbàdúrà fún wọn, kí wọ́n correct wọn, nítorí pé àwọn náà fẹ́ dé òkè. Ọmọlẹ́yìn olórí ni wọ́n, wọ́n ń sọmọlẹ́yìn Ọlọ́run nínú ìjọ Àpọ́sù ti Kristi. Àwọn tó wá ń sin olórí nínú ìjọ Àpọ́sù ti Kristi, káwọn lè gun òkè, kó lórí ó lè fà wọ́n sókè. Àwọn ọmọ aláṣẹ yẹn yóò ló tẹ̀ wá burú jù ká tó tẹ̀lé àwọn olùdásílẹ̀. Àwọn ọmọ aláṣẹ yẹn, bí àwọn olórí bá post wọn lọ sí ṣọ́ọ̀ṣì, bá ń dóyàwó níyàwó ń bẹ̀ àdógbé, bá ń ṣẹ́ oyún ń bẹ̀ ò rárá, báwọn aláṣẹ gbé pé wọ́n gbé òrìṣà wọnú ṣọ́ọ̀ṣì, àwọn yẹn tó máa ń sọ fún ìjọ ni wọ́n tó ń láyà yìí pé ibi tí ó bá ń wọ̀ ẹ́ kẹ́ máa lọ sí Ìbàdàn, pé tí ó kọjá Ìbàdàn ló fẹ́ dé ni, pé wàá bá wa ń bẹ̀. Àwọn yẹn kò sí tá a lè ṣe nínú ìjọ. Bí ìjọba lọ tó fẹ́ lọ report kó jọ tó sọ̀rọ̀, wá ti máa sọ pé ọ máa lọ Ìbàdàn, wàá bá wa ń bẹ̀, máa lọ Ìbàdàn, ṣé wàá rìn wàá kọjá Ìbàdàn ni? Ó yá, kọ ìwé ẹ lọ. Àwọn yẹn ní àwọn olórí torí ẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn nǹkan búburú tí wọ́n retire ẹ̀ dá tí wọ́n ṣe gbogbo ẹ̀, torí àwọn ọmọ aláṣẹ yẹn, ibikíbi tí a bá ti lè gbé wọn sí, ìjọ ńlá, ìjọ gidi, ìjọ tó wó ti ń sẹ̀, ibẹ̀ náà máa gbé wọn sí. Tí a bá dẹ̀ ti gbé wọn sí, gbogbo tá a bá ṣe àṣegbé ni. Àwọn yẹn ni tó jẹ́ pé aláṣẹ làwọn lọ ń ṣiṣẹ́ fún ní CAC. Tẹ́ bá rí wọn tó fẹ́ comment lórí message báyẹn, ẹ lọ wo àwọn mẹ́ta yẹn. Ẹni ìkíní, àwọn olùdásílẹ̀; ẹni ìkejì, àwọn ọmọ aláṣẹ; ẹni ẹ̀kẹta làwọn tó fi CAC ń ṣòwò tá fi jẹun. Tí ọba sọ òótọ́ lórí ọ̀rọ̀ CAC, àwọn mẹ́ta yẹn wọ́n ti gbìn wọ́n sórí media. Àwọn ọ̀tá mẹ́ta yẹn, àwọn ọmọ àlè mẹ́ta yẹn, àwọn ló máa comment búburú. Tí ẹ bá lọ wo profile wọn, wọ́n monitor gbogbo àwọn ọmọ Ọlọ́run lórí media ni. Èkíní, àwọn olùdásílẹ̀; èkejì, àwọn ọmọ aláṣẹ; ẹ̀kẹta, àwọn tó ń fìjọ yẹn jẹun. Tí ẹ bá dẹ̀ wá lọ sórí media lónìí, tí ẹ bá fẹ́ rí ọmọ CAC tó dóyàwó níyàwó, tó kọ ìyàwó, tó fèèyàn sóògùn owó, tó ba ìjọ jẹ́, tó gbé ìdọ̀tí wọ ìjọ Àpọ́sù ti Kristi, Tí ẹ bá lọ wò wọ́n, àwọn mẹ́ta yẹn náà ni. Ẹ lè rí ọmọ ìjọ CAC gidi kó ṣe rádaràda lórí media. You can't find them. Ẹ lè rí jẹ̀nu ọmọ CAC tó jẹ́ pé kì í ṣe olùdásílẹ̀, kì í dẹ̀ sọmọ aláṣẹ, bẹ́ẹ̀ ni kì í dẹ̀ sàwọn tó fi CAC jẹun. Ẹ lọ wo profile wọn, ẹ lè rí ìkan nínú wọn kẹ́rí wọn lórí media kan máa sọ̀sọ́kúsọ àbí ká máa ṣe kankan. Ẹ lè rí wọn. Gbogbo wàhálà tó wà lórí media lónìí, gbogbo ìwọ̀sí àti àbùkù tó kan ìjọ Àpọ́sù ti Kristi lórí media lónìí o, tí ẹ bá lọ wo àwọn tó ń ṣe ìsádà, kó jẹ́ àwọn olùdásílẹ̀, two, kó jẹ́ àwọn ọmọ aláṣẹ, three, kó jẹ́ àwọn tó ń fi CAC jẹun. Ẹ lè rí pásọ̀ original pásọ̀ CAC tí wọ́n transfer káàkiri tó dẹ̀ tí ó dẹ̀ jẹ́ rí ọmọ CAC, ẹ lè rí kó ṣe mẹ́sì lórí media. Gbogbo ẹ̀sìn tí CAC ń ṣe lórí media lákòókò yìí, ẹ lọ wo àwọn tó wà nídìí ẹ̀, ẹ lọ wo profile wọn, ẹ lè rí àwọn CAC àdàmàdè, àwọn CAC jàǹdùkú, àwọn mẹ́ta yẹn ni. That is ọ̀tá. Mo sọ nípa àìsàn mẹ́ta àti ọ̀tá mẹ́ta tíjọ CAC ní. Ọ̀tá ìdí tí ìjà CAC ò dẹ̀ lè fi parí ni pé àwọn ọ̀tá mẹ́ta yìí, wọ́n ti hijack CAC lọ́wọ́ àwọn ọmọ gangan. Agbára ìjọ yẹn ó wà lọ́wọ́ wọn, owó ìjọ yẹn ó wà lọ́wọ́ wọn. Ní ìsín, bàbá Ẹ̀sọ́ Ládélé ti tó promote wọn dé ipò òkè pátápátá. Àwọn mẹ́ta yẹn ò dẹ̀ lè gbàdúrà láyé kí ìjà CAC ó parí. Never. Àwọn mẹ́ta yẹn ò lè accept kí CAC ṣọ̀kan. Tí o bá dẹ̀ lọ wo logo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú ṣọ́ọ̀ṣì wọn, ẹ rí i pé orúkọ ṣọ́ọ̀ṣì méjì ni wọ́n jẹ́, logo méjì náà ni wọ́n dẹ̀ ní. Wọ́n á ní logo CAC síbi kan, wọ́n á ní kan sí. Ẹ lè rí wọ́n á ní logo méjì ló máa wà ní banner wọn, logo orúkọ méjì ní á dẹ̀ jẹ́ gbogbo wọn. Ní ìsín, ayọ̀ tí a gbogbo èèyàn ní tẹ́lẹ̀ sí bàbá Ẹ̀sọ́ Ọládélé pé ó jẹ́ akíkanjú ìgbà tí gbogbo wa ń jó tó jẹ pé a lè búdòsà àwọn wọ̀nyẹn, àṣé ìjọba tiẹ̀ gan-an ló tó wá install gbogbo orí burúkú yẹn tó wá install rẹ̀ sí CAC. Ó dẹ̀ ń sọ láìpẹ́ pé kí gbogbo wa kí a wà after CAC, ká má wà after ara wa. Òun kò dẹ̀ install gbogbo ìwàásù rẹ̀, ìwàásù bí àwọn èèyàn yóò ṣe gbàgbọ́ nínú òun nìkan tí wọn ò ní gbàgbọ́ lórí doctrine ìjọ yẹn àtọjọ́ ọ̀la ìjọ yẹn. These are the issue. Ọ̀tá mẹ́ta tí CAC ní tí ò dẹ̀ lè jẹ́ kí ìjà CAC ó parí. Now, ẹ wá gbé lé wọ́n ti tó ń fi bàbá wa Àánú Òjó. Kí ẹ má sì mí gbọ́ o. Tí ẹ bá wo, tí ẹ bá lọ wádìí báǹkì wa tí ìjọ CAC Greater God ní, lẹ́tà tá a fi open bank, bàbá wa Àánú Òjó ló ṣe o, ló fún wa o. Mi ò against bàbá Àánú Òjó o, wípé bóyá ó joyè àbí ò joyè. Àdúrà là ń gbà kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ó dókè mí ní kí ọmọ Ọlọ́run o. Ṣùgbọ́n nǹkan méjì wà nínú ọ̀rọ̀ rẹ̀ tí CAC gbẹ́dọ̀ wò dáadáa, tí mo dẹ̀ tẹnu mọ́ tún kó jẹ́ bàbá tó fún mi. Ọlọ́run dẹ̀ mọ̀ pé bàbá mi náà ni, and he remember my father, but ọ̀rọ̀ CAC lásán yìí, nǹkan méjì wà nídìí ọ̀rọ̀ rẹ̀ tí ò lè tí ò wá tí ò yẹ kí olùdásílẹ̀ ó di ipò executive àbí kó olùdásílẹ̀ ó di ipò regional. Number one, bàbá Àánú Òjó ó ní irọ́ tó ara irọ́ tí mo pa, tí mo sọ pé wọ́n pa nìyẹn o. Wọ́n ní Paul ò níyàwó. Paul níyàwó o. Irọ́ ni CAC pa o. Paul níyàwó o. Kí ni ìdí tí Paul fi níyàwó? Ọkàn rẹ̀ fẹ́ yàwó, ṣùgbọ́n condition tó wà ní ò ṣe fẹ́. Bíbélì sọ pé Paul sọ pé òun gbàdúrà lẹ́ẹ̀mẹ́ta kọ́lọ́run mú ẹ̀gún kúrò.
So Paul intentionally, ó ní ọkàn àti níyàwó, but condition rẹ̀ yóò ṣe níyàwó. Ẹ tí èso gbọ́dọ̀ máa pa irọ́ mọ́ Paul. That is why, and it's an abuse of the church, our great mission, CAC as a whole. Kí ẹnì now pẹ̀lú setup tí bàbá Ẹ̀sáyà àti bàbá ẹ̀sọ́ Ọládélé ṣe é lẹ̀, tí wọ́n ṣe é lẹ̀ ní pé bàbá Ọ̀dẹ́jọbí, mo ti máa tún sọ dáadáa níwájú fáwọn ọmọ bàbá Ọ̀dẹ́jọbí, ó máa retire lọ́dún 2 òní, ọdún 5 òní, bàbá ẹ̀sọ́ Ọládélé ó máa retire. So tí bàbá Ọ̀dẹ́jọbí bá ti retire, ohun tí wọ́n fẹ́ ṣe ni pé bàbá Ẹ̀skáyà fẹ́ lo bàbá wa Àánú Òjó láti jẹ́ general superintendent tí bàbá Ọ̀dẹ́jọbí bá ti retire. Mi ò ní kò lè kò wọ́ tiẹ̀ o. Setup tí bàbá Ẹ̀skáyà ṣe sílẹ̀ nìyẹn. Now tí bàbá Ẹ̀skáyà bá wá ṣe setup yẹn, nígbà tí bàbá Àánú Òjó, gẹ́gẹ́ bí ìlànà tí bàbá Ẹ̀skáyà àti bàbá Ẹ̀sọ́ Ọládélé ṣe lẹ̀, tí bàbá Àánú Òjó bá di general superintendent, tó bá di general superintendent, right? Ṣé now ìgbà tí bàbá Ẹ̀skáyà, bàbá Ẹ̀sọ́ Ọládélé bá retire, bàbá Ọ̀dẹ́jọbí á wá di bàbá Àánú Òjó á wá di president. Bàbá Ẹ̀skáyà tó wá work olùdásílẹ̀ mìíràn láti jẹ́ general superintendent. Now nínú ipò mẹ́tẹ̀ẹ̀ta tó wà lókè, kò ní wá sí ọmọ CAC kankan mọ́. Olùdásílẹ̀ ni yóò jẹ́ general evangelist gẹ́gẹ́ bí Ẹ̀skáyà ti ń tó. Olùdásílẹ̀ ni yóò jẹ́ general superintendent. Olùdásílẹ̀ Pásánù ni yóò wá jẹ́ first person tó máa jẹ́ president gẹ́gẹ́ bí olùdásílẹ̀. Èkíní, olùdásílẹ̀ ló ń work kí ó lè head ipò mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Two, olùdásílẹ̀ yóò wá jẹ́ president ní CAC. Ok, tí ó bá dẹ̀ wá rí bẹ́ẹ̀, president wa ò ní níyàwó. Two, á tó jẹ́ olùdásílẹ̀. Gbogbo ọmọ CAC, ẹ jẹ́ ká fojú, ẹ má fojú pé ẹ kórìíra mi wò, ẹ jẹ́ kí gbogbo wa fojú ọjọ́ ọ̀la wò. Kí bàbá Ọládélé ó dẹ̀ sọ pé a gbẹ́dọ̀ wà interest ara wa, gbẹ́dọ̀ wà interest ìjọ. Ṣé interest ìjọ lòun àti bàbá Ìsáyà set up ilẹ̀? Is it the interest of the church to make a founder as a regional superintendent, to make a founder a person who has no home? Kí ni nísìn ní Monday on the 1 September, bàbá Àánú Òjó máa resume as a regional superintendent. Gbogbo èèyàn wọ á welcome ẹ̀ ní region, á welcome ẹ̀ láì síyàwó. Tó bá wá tó di ọjọ́ ọ̀la, àwọn kan lè dáadé gbé jáde lórí media wípé àwọn fẹ́ kó mú ìyàwó ẹ̀ jáde o. Omi lè sọ pé ọ̀tá rẹ̀ gay ni. Omi lè sọ pé ìkankan báyìí. Kí ni wá ní CAC yóò tó wá ṣe? Ẹ tó wá máa kọ̀wé sí Fálànà, ẹ wọ́n gbé ní ìsìnká kiri. Ẹ ọdún bàbá ẹ sọ Ládélé dẹ̀ sọ pé a gbẹ́dọ̀ protect interest ìjọ. Ṣé interest ìjọ là ń protect? Nǹkan tí ẹ mọ̀ ẹ́ pé bó ṣe rí lónìí, ó lè má rí bẹ́ẹ̀ lọ́la. Wẹ́n títò tara yín lẹ tó, ṣùgbọ́n kì í ṣe tọ̀la. This is my issue, areas of concern. Ìyẹn nípa ti àwọn olùdásí ọ̀tá mẹ́ta tí CAC ní. This is my another point. Now, kí a tó parí, bàbá ẹ̀sọ́ Ọládélé ó lọ sí Amẹ́ríkà, ó lọ ṣe interview. A whole president CAC generally wa, ó lọ wọ shirt pélébé kan àtà shirt tí ò bá ṣòkòtò mu. Ó wá jókòó, ó ń ṣe interview àgbáyé. Gbogbo àwọn èèyàn wọ́n dẹ̀ lọ, àwọn bàbá bàbá tó wà ń bẹ̀ tán kàwé.
Orí wọn ò dẹ̀ pé daddy national àgbáyé ló fẹ́ bá sọ̀rọ̀. Ìjọ wo ni bàbá Ẹ̀sọ́ Ládélé rí bàbá Olúkọ̀yà tó wọ shirt tó fi ṣe interview rí? Ọjọ́ wo lẹ rí bàbá Fẹ́mi Emmanuel tó wọ shirt tó fi ṣe national program rí? Ọjọ́ wo lẹ rí bàbá Olúkọ̀yà Adébóyè tó wọ shirt tó fi ṣe national interview rí? Ọjọ́ wo lẹ rí bàbá Kúmúyì tó wọ shirt jákàlá tó fi ṣe kínní? Ìtàn wa tí mo kàárò ní gbogbo ìgbà tí mo bá ń sunkún lórí ọ̀rọ̀ táwọn bàbá bàbá ń ṣe ni pé, ṣé àwọn bàbá bàbá yóò lẹ́ni tó ń bá wọn sọ̀rọ̀ má ní, àbí èpè wà lórí àwọn tó àwọn committee ní? I don't know. Gbogbo àgbáyé ló fẹ́ bá sọ̀rọ̀ yìí o. Aṣọ tó fẹ́ wọ̀, ní ọ̀pọ̀ ìgbà tí mo bá fẹ́ ṣe live program báyìí, àwọn mama wo tó yí mi ká wọn sọ, "Daddy, aṣọ tó fẹ́ wọ̀ yìí, a ò gbà. Bàtà tó fẹ́ wọ̀ yìí, a ò gbà." Nǹkan kan, ṣé àwọn bàbá yìí ò ní ẹni tí ó yí wọn ká ní, àbẹ́ àwọn bàbá gangan ní ò lè ṣèṣe wọn? Tó bá tó di ọ̀la ní ìsín, ẹ ti sọ bàbá wa Táíwò, bàbá Àánú Òjó nìsín, ẹ ti sọ di region, ẹ dẹ̀ gbé, ó dẹ̀ wà nínú ilé ńlá rẹpẹtẹ rẹpẹtẹ, mission ńlá. Tó bá yá nìsín, àwọn tó lè dìde dúró, wọn ló tọwọ́ sí di wọn, ó tẹ orí sí di wọn, ó mú di wọn, ó mọ́mú wọn dání. Ta ló fẹ́ wá jẹ́rìí dẹ̀ tó níyàwó àṣẹ regional? Torí àwọn ọ̀tá mẹ́ta tí mo sọ, àwọn ọmọ àlè mẹ́ta yẹn máa type sí mi ní ìsìn, ẹ máa rí ní other comment o pé rubbish, this is rubbish. Kò sí lè tó kàn mí, ṣùgbọ́n mo gbàdúrà Ọlọ́run yóò ràn àwọn bàbá yẹn lọ́wọ́. Ní parí ẹ̀ sínú ẹ̀sìn wọn ò dẹ̀ ní parí ẹ̀ sínú àbámà, wọn ò dẹ̀ ní parí ẹ̀ sínú ọ̀rọ̀ àpáìdì àti èmi àtàwọn náà. This are the issue. Ó ń ṣe national program fún gbogbo àgbáyé, aṣọ tó wọ̀, ṣòkòtò tó wọ̀ kò bá ní kò bá kíní mu, ó kà wá wá aṣọ jákàlá kan. A whole president of CAC, a mother church, a mother Pentecostal church. Àwọn kan tí mo fẹ́ pe àkíyèsí rẹ̀ sí nìyẹn. Ní ìtẹ̀síwájú, kí n tó lọ parí níbẹ̀, bàbá S. Ọládélé, wọ́n tó ṣe interview fún, ó ní ìgbàlà kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìmúra. So ìgbàlà tí bàbá Ọládélé báyìí, ìgbàlà rẹ̀ bẹ́ẹ̀ kọ ìyàwó kò ní nǹkan kan ṣe sí, béèyàn fẹ́ ìyàwó méjì kó sàtì ní ìgbàlà tí bàbá Ọládélé. Ìgbàlà tí bàbá Ọládélé báwọn yàtọ̀ sí ìgbàlà ọkàn. Kò wọ ṣọ́ọ̀ṣì, ọ̀rọ̀ ìgbàlà là ń sọ nípa rẹ̀. Ṣùgbọ́n ní ìsín, ìgbàlà ìkejì, ìgbàlà tí àwọn ọmọ Ọlọ́run, ó ní ìgbàlà láì ìgbàlà tí àwọn bàbá wa ní ìgbà ó yàtọ̀ sí ìgbàlà tí. So that is why I cannot blame them, because there is a difference between salvation and salvation of soul. Ẹnikẹ́ni tó bá ní ìgbàlà ọkàn, ó bẹ̀rẹ̀ níbi ìgbéyàwó ẹ̀. I thank God for the life of Ife Seminar Theology Seminary. Nígbà tó wà ní Ife Theology, wọ́n kọ́ wa ní ẹ̀kọ́. Ọlọ́run kó dúró ti àwọn bàbá wa níbẹ̀ tí wọ́n àwọn lecturer Ifẹ̀, wọ́n kọ́ wa ní ẹ̀kọ́ pé our Christianity started from our home, marriage, life, dressing, speaking, addressing, and agbẹ́dọ̀ ìgbé ayé wa gbẹ́dọ̀ yàtọ̀ sí ìgbé ayé àwọn èèyàn tó wà nínú ayé. Ṣùgbọ́n bàbá wa báyìí, ó yàtọ̀ tá a gbọ́ ní seminary Ifẹ̀. When seminary Ifẹ̀ lèmi ti jáde ti CAC, ní ìmọ̀ seminary ọ̀run àpáẹ̀dì tó kù o, but the real seminary tí wọ́n kọ́ wa ní Ifẹ̀, ó yàtọ̀ sí àwọn nǹkan míì tí ìwàásù tí wọ́n à ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa yìí. These are the issues. Olúwa kó dẹ̀ di gbogbo wa mú dópin.
Finally, kí n tó round up, eléyìí tí bàbá Ẹ̀sọ́ Ọládélé náà ní ìsín, mo fẹ́ bi gbogbo committee léèrè. Mú kí bàbá Ẹ̀sọ́ Ọládélé kó kóríire ti 70 years tí ó fẹ́ ṣe, bó tiẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe kó ju 70 years bọ̀, nítorí ipò ló ṣe kọ́ tiẹ̀ bẹ́ẹ̀ àti ẹ̀ ti gbà bẹ́ẹ̀ náà, it is well. But 70 years tí a fẹ́ ṣe fún bàbá Ẹ̀sọ́ Ọládélé, gbogbo CAC, mo fẹ́ kí a bí àwọn committee rẹ̀. Nígbà tí bàbá Adébóyè máa ṣe 70 years, ó ṣe ní Redemption Camp. Nígbà tí bàbá Kúmúyì máa ṣe 70, 80, ó ṣe tiẹ̀ ní Deeper Life headquarter. Ní ìgbà tí Fẹ́mi Emmanuel máa ṣe, gbogbo yín lẹ wà nìbàdàn, ó ṣe nínú ṣọ́ọ̀ṣì ẹ̀. Ní ìgbà tí Oyèdèpọ̀ máa ṣe, ó ṣe nínú ṣọ́ọ̀ṣì ẹ̀, headquarter rẹ̀. Gbogbo àwọn olórí wa àti Olùkọ́yà, gbogbo wọn, inú ṣọ́ọ̀ṣì wọn ni. Ìgbà tí president wa báyìí tó fẹ́ ṣe 70 years, àwọn committee wa gbé lọ sí ọgbà Yunifásitì Ìbàdàn. Kì í ṣe pé wọ́n gbé lọ sí hall kan, wọ́n gbé lọ sí ọgbà yunifásitì. Mo fẹ́ kí gbogbo wa fi etí ṣe léyìí. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé lọ sí ọgbà yunifásitì center wọn, ìkan nínú hall wọn tí wọ́n gbé lọ sí ibẹ̀, ṣé CAC gbàgbé pé àwa náà ní yunifásitì? Etí mélòó ló máa gbọ́ wípé ààrẹ wa, nígbà tí àwa ní yunifásitì, wọ́n wá gbé celebration kúrò ní yunifásitì wa, wọ́n gbé kúrò ní hall wa, wọ́n gbé kúrò ní chapel wa, wọ́n wá gbé lọ sí yunifásitì míì? Ṣé ẹ promote yunifásitì wa bẹ́ẹ̀ yẹn? Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ wà ní committee yẹn, àṣìṣe lẹ́fi ṣe o. Mo sọ̀rọ̀ láti sọ o, èèyàn ni mí o, ṣùgbọ́n ẹ̀ ń rí dínkù ìjọ yìí, ẹ̀ dẹ̀ ń rí dínkù ọjọ́ ọ̀la àwọn ọmọ. Kò sí nǹkan méjì tá a torí ẹ̀ sọ gbogbo tí a sọ yìí o. Èkíní, gbogbo tí a sọ yìí, èkíní, kì í ṣe pé ká ẹ lè yí padà. Èkejì, kì í ṣe wípé a fi ń ṣèdájọ́ yín, but ìdí tá a fi ń sọ gbogbo ohun tí à ń sọ yìí ni pé lẹ́ẹ̀kankan ni pé tí ó bá di ọjọ́ ọ̀la, kí gbogbo generation wa yìí má jẹ̀bi àwọn ọmọ tí ń bọ̀ lọ́jọ́ ọ̀la. Táwọn ọmọ tí ń bọ̀ lọ́jọ́ ọ̀la bá béèrè pé gbogbo ohun táwọn bàbá tiẹ̀ wá ṣe yìí, sáà tiẹ̀ wá rẹ́ nìkankan ní generation yẹn tó sọ̀rọ̀, àwọn èèyàn wá lọ Google àwọn tó sọ̀rọ̀ pé àwọn èèyàn yìí nínú wọn sọ̀rọ̀ o, ṣùgbọ́n wọn ò gbọ́ lé o. Tí ó dé generation wa yìí ò ní gba ìdájọ́ pé gbogbo wa wà silent. Ìdí tá a fi sọ nìyẹn.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.